Òwúkúta ancient town ni. 1427 la rí gbọ́ pé àwọn bàbá wa kúrò lówù Ìpólé. Ah, 1427. Now, that was before kórílẹ̀ kí Òwu Ìpólé gan tó tún nìyẹn.
Long time, over 300
18, you are talking of 1820, 21.
1 to 27.
Dẹ́ láti ìgbà yẹn, ṣe mọ̀ pé pre-colonial gan tún nìyẹn. Láti ìgbà wáṣẹ̀ yẹn o, láti wá ń jà fitafita pé kí ojú ọ̀nà ó já Kúta sí Ẹdẹ, wọn ò rí ṣe. Predecessor mi tó gbéṣẹ̀, òun tẹ̀ lóhùn ní nǹkan kan ṣe pẹ̀lú Balógun. Àwọn èèyàn wọn náà rẹ̀, wọn ò ní nǹkan ṣe pẹ̀lú Balógun. Wọn pé ńgbà tó pòyè Àbújá, tó pòyè Abẹ́òkúta, ńjọ́ kan ó sùn lọ́bẹ̀ tí ò lórí àga, lórí chair, tí ò lè rí Balógun. Balógun tó kọjá lẹ́gbẹ̀ẹ́ yìí wá lóhùn tẹ̀ ní débẹ̀ mọ́ ní ò wá mọ́. Ìgbà Balógun wà bí ọ́fíìsì náà, federal budget about 1.9 billion, bíríìjì nìkan. Ọlọ́run ò gbà, wọn ò ṣe é. Ìgbà tí Arẹ́gbẹ́ wà ń bẹ̀, a tún fi dọ́ọ̀rẹ́, wọ́n fi sí budget bíríìjì nìkan 2.6 billion, wọn ò rówó ṣe. Ìgbà tá Alhaji wà níjọba, president wa lónìí, ó fẹ́ẹ́ sọ wọ́n di ọ̀tá gbogbo Kúta. Wọ́n ní owó bíríìjì ni wọ́n lọ fi ṣe ojú ọ̀nà tó gba Ọ̀gbágbà. So ìgbà tí èmi dé ibi ìsìn pẹ̀lú àjọṣepọ̀ aláṣẹ wàá explain fún Òkúta pé kò rí bẹ́ẹ̀ o. Òótọ́ ni pé wà nù bọ́jẹ̀tì World Bank tán fẹ́ ṣe bọ̀, World Bank lówó yẹn ò lè tó ṣerú nǹkan bá wọn ò lè ṣe nǹkan àbọ̀.
Gbogbo owó Ọ̀ṣun gbà yẹn ò sí bíríìjì.
Gbogbo owó tí Ọ̀ṣun ṣe yá
Máa pín from Ọ̀yọ́.
Kò lè ṣe.
Kò ṣe.
Tó ṣe.
Tó ńlá nígbà tí Ọlọ́run gbé àánú ẹ̀dẹ́jọ́ tèmi ìjọba nílẹ̀ Yorùbá tán bá ti ń jáwé àkókò léhàn lórí tán kọ́kọ́ máa ń wí ni pé aboyúnlé abíwẹ́rẹ́ bọ́ wọn ò rántí sọ nǹkan tó ń sọ ni pé ọ̀nà ẹ̀dí alọ́ngbà tí yín o. Nǹkan tó ń sọ ni ẹ bọ́ ló ti lọ, ó ti ṣẹ̀. Ìjọ tá a kọ lẹ́tà asọ́gan àti gba àpúfà ká tó kọ lẹ́tà, a fi dọ́rẹ̀ẹ́ pẹ̀lú Chief of Army Staff Buratai. Ọlọ́run ní bànkẹ́jẹ́ láéláé, gbogbo nǹkan Buratai ìbàjẹ́ ò ní wọ̀. Ó bá wa pa ẹ̀gún rún bí ègún tó wà nílé ayé àtìdílẹ̀ yóò parun lọ́dọ̀ tiẹ̀ náà. A jọ sọ̀rọ̀ nírọ̀lẹ́ báyìí ní ilé ẹ̀, àjọ tá a sọ̀rọ̀ wá ní ṣé mo fẹ́ nǹkan kan, ṣé mo ní ìwé tó mo lè fi gba ṣe? Mo ní, but mi ò fẹ́. Mo ní nǹkan ẹyọ kan tó bá ṣe fún mi pé orúkọ mi ò parẹ́ mọ́. Ó ní bí kíni? Mo ní bridge. Ah, ó ní bridge. Ó bá bú sẹ́yìn, ó ní ṣé kó ń pe governor wa ni? Mo ní má pé, kò lè rówó ṣe. Mo ní òkè. Ó ní báwo ló ṣe gùn tó? Òun pé ọmọ mi òun pé sọba lójú, báwo ni odò Ọ̀ṣun yẹn ṣe máa gùn tó gan ẹ sọ? Mo ní mi ò mọ bó ṣe gùn tó. Ó ní òkè, ṣé ẹ mú lẹ́tà ẹ̀dín wá Àbújá? Mo ní mo mú wa. Ó ń tẹ bá dé apartment yìí, ẹ̀kọ́ ẹni kí ọmọ mu wa. Mo dẹ̀ kọ́, mo fún DSS detail mi kó mo lọ bá lọ́fíìsì kejì. A sì wà lábújá táwọn sójà ti dé ààfin, kò close lọ́fíìsì tó ti approval to construct ní first writing tó kọ síbẹ̀ pé tóun bá tiẹ̀ kúrò ń bẹ́ẹ̀ ń jọ́ kejì.
It must be done.
Approval to construct. Òun fúnra rẹ̀ ló wá ṣí lọ́ndì 14. Òun ni ó di issue báyìí. So Ọlọ́run á ṣe dáadáa báyìí ní gbogbo òbí kọ̀ọ̀kan tí a lọ. Ẹni tí á jẹ́ aláàánú tí orúkọ ò ní parẹ́, Ọlọ́run á gbé dìde fún gbogbo lápapọ̀. Ìyẹn ni first historical place tàbí kò ń ṣe lẹ́yìn kan náà tún ṣe ẹwọ kékeré tí ẹ̀rọ náà tún ṣe, torí kò síbi tí òwú wà, àárín ìpèníjà la máa ń wà.
Bẹ́ẹ̀ni, serious one.
Àárín ìpèníjà ni, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run yọrí wa sókè. Àdúpẹ́, àdúpẹ́, ẹ ṣé.